Ǹlẹ́ ń bẹ̀ o, ẹ̀yin ará àti ọ̀rẹ́, a dúpẹ́ pé ẹ jẹ́ra GCK ojoojúmọ́ tòní. A wà láàyè, èrèdí rẹ̀ sì ni pé láti darí yín láti ní ìsopọ̀ pẹ̀lú Kristi. Mo gbàdúrà pé orin yìí yóò pèsè ọkàn yín sílẹ̀ fún òtítọ́ tí a ó gbọ́ lónìí.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Lónìí, à ń sọ nípa ìyípadà àti ipa rẹ̀ nínú ayé rẹ.
À ń wo bí ìrírí àwọn èèyàn kan ṣe yí padà àti bí wọ́n ṣe lo Bíbélì láti yí èrò wọn po.
Ẹ ṣeun pé ẹ ṣe àjọpín ìrírí yín. Bíbélì ti yí ayé mi padà, ó sì ń tẹ̀síwájú láti máa yí mi padà bí mo ṣe ń béèrè lọ́wọ́ Ẹ̀mí Mímọ́ àwọn nǹkan mìíràn tó yẹ kí n yí padà. À ń tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì lónìí nípa ohun tí ó ṣẹlẹ̀ sí wa bí a bá fi Bíbélì ṣe èyí tí yóò sọ àsọkágbá lórí gbogbo ohun tí ó rọ̀ mọ́.
Olúwa kú, a sì sin òkú, a sì sin, ó sì tún jíǹde fún ohun kan, fún ìràpadà wa. Ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ fún ìràpadà wa tó níye lórí. Kọ́ríńtì kìíní orí 15, mo sì ń kà láti ẹsẹ̀ 3. Kọ́ríńtì kìíní orí 15 láti ẹsẹ̀ 3. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Ẹ gbójú sókè bí síbí. Mo fi ohun tí mo ti gbà lé yín lọ́wọ́. Tó o bá gba nǹkan kan, o ò ní nǹkan kan láti fi lé ni lọ́wọ́. Bí o kò bá tí ì gbà, o kò ní nǹkan kan láti fi fún ni. Ó ń dúró dè ọ́ pé kó o fi fún ni, kó o fi ìyè fún ni, kó o fi ìyè lọ́pọ̀lọpọ̀ fún ni, kó o fi ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìdùnnú. Mo fi ìrètí láti gbé, ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ gbà ìhìn rere, ìròyìn ayọ̀, ìràpadà. Ó lè di fífi fún ni nípasẹ̀ àwọn èèyàn tí wọ́n ti gbà. Ìgbàlà a lè fi fún ẹlòmíràn nígbà tá a bá ti ní ìmọ̀ nípa ìgbé ayé tó dúró ṣinṣin, ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́. Ìgbà tí a bá ti ní nìkan la tó lè fi fún ẹlòmíràn. Fi ọkùnrin kan hàn mí, fi obìnrin kan hàn mí tó fajúro, tó ní bànújẹ́, tó dàbí ẹni kó dorí kodò, tí ó wá lọ sínú àpéjọpọ̀, tó lọ sí àwùjọ, tó lọ sí àgbègbè, tó wá ní mo fẹ́ fi ayọ̀ fún yín. Wọ́n ní ẹ ò lè ṣe léyìí. O gbọ́dọ̀ kọ́kọ́ ti rí ayọ̀ kó o tó lè fi fún, kó o tó lè fayọ̀ fún ni. Mo fẹ́ fi ọ̀nà ìṣẹ́gun hàn yín, ọ̀rẹ́ wa. Ìwọ gbọ́dọ̀ kọ́kọ́ ti mọ ọ̀nà ìṣẹ́gun yìí kó o tó lè fi ọ̀nà ìṣẹ́gun fún ẹlòmíràn. Èrèdí tí Olúwa ti rà wá padà òun ni wípé kí á gbà. Ṣé ẹnikẹ́ni wà níbi tó ń rí gbà lálẹ́ yìí? Olúwa yóò kún agbọ̀n rẹ ní àkúnwọ́ sílẹ̀. Wàá gba ìgbàlà Olúwa, wàá gba ìràpadà, wàá gba ìfihàn kí o tó lè fi ohunkóhun tó wù kó jẹ́ tó fẹ́ fi fún ẹlòmíràn. Ó wí pé nítorí pé èmi ti fi fún yín, nítorí pé síwájú ohun gbogbo mo ti fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Bí Kristi ti kú, Nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Eléyìí ni ìràpadà. Kristi ó kú fún ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Sọ́ọ̀lù ọ̀mọ̀ yìí tẹ́lẹ̀, Paul ọ̀mọ̀ yìí tẹ́lẹ̀. Nítòótọ́ ó lérò wípé asọ̀rọ̀ ọ̀rọ̀ òdì ni fún ẹnìkan láti sọ wípé Kristi kú fún ẹ, láti jẹ́ arọ́pò rẹ, láti jẹ́ ìrúbọ tó kẹ́yìn àti láti jẹ́ olùgbàlà rẹ, ṣùgbọ́n ìgbé ayé rẹ̀ yí padà. Inú mi, mo láyọ̀ fún ọ wípé ìgbé ayé rẹ yóò yí padà. O kò nílò láti kẹ́kọ̀ọ́ láti inú Genesis dé ìwé Ìfihàn kí ìgbé ayé rẹ kó tó yí padà. Kàn mọ̀ wípé Kristi kú fún ẹ̀ṣẹ̀ rẹ, ó sì mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ó dì sí Kristi lórí. Báyìí ó wá di òmìnira. Ẹnìkan níbẹ̀ yẹn, mo ní báyìí ó di òmìnira. Nítorí ìdí èyí, ikú Kristi àti àjíǹde rẹ̀, ìgbé ayé ọ̀tun tó ẹ̀ wá, agbára tó ẹ̀ wá, àṣẹ ìfàmìróyàn tó ẹ̀ wá, ìgbé ayé rẹ̀ kò sì ní rí bákan náà mọ́. Pé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ní ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ kẹrin, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ǹjẹ́ orí eléyìí? Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ẹsẹ̀ kẹta, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ní ẹsẹ̀ kẹrin, ìgbàlà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìsọdi mímọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìbámtísí nínú ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìwòsàn gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìràpadà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí fún ọ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. O àlá gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, o ò lè di àlá mú yàtọ̀ sí ìwé mímọ́. Ìran, o ò lè di ìran mú ṣinṣin kó o wá kọ ìwé mímọ́ sílẹ̀. Ohunkóhun gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn tó o bá ṣe, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ohun gbogbo tó o bá ti rí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ohun gbogbo tó o bá ní ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Olúwa yóò sì mú ìlépa pátápátá yìí àti ìràpadà lẹ́kùnrẹ́rẹ́ yìí ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Báyìí dáná nínú ayé rẹ, nínú ẹbí rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, Olúwa yóò mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé rẹ pátápátá lórúkọ Jésù. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Tó o bá ti mọ eléyìí wípé n lè gbára mi là, iṣẹ́ rere mi kò tó, ìwà ọmọlúàbí mi ò tó, ìwà òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun nìkan ló lè gbà mí là. Ó wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò dé. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé jẹ́ kí ọ̀rọ̀ yín kó hàn kedere fún olúkúlùkù wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ sí, kì í ṣe iṣẹ́ rere kankan tẹ́nikẹ́ni ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi tó ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, wípé ó ru ẹ̀ṣẹ̀ wa, ó sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wọn sínú Kristi lálẹ́ yìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun tí wọn kò lè gbèsè tẹ́lẹ̀ nípa ìdáná agbára ara wọn, mo gbàdúrà pé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnì kọ̀ọ̀kan, wípé wọ́n ó lọ láti ìhín yìí, wọ́n ó sì lọ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo àtọ̀run wá lórúkọ Jésù. Olúwa, ẹ fún olúkúlùkù ní ìdánilójú ìdáríjì wọn, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan Láti lọ kí wọ́n kó má ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, dúpẹ́ lọ́wọ́ nítorí àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò tìrẹ ti dé. Nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tó o ti ní ìpèníjà. Lẹ́yìn àmì tó bá wá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá yẹ̀ wò, wàá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè, máa retí iṣẹ́ ìyanu. Fi àkọlé kan rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, atọ̀yìn wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, tí a mọ̀ dájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Atọ̀yìn wá pẹ̀lú lílè ṣeéṣe tí ìgbàgbọ́ tí kì í mì lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa wípé ká ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé kọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn ò lè ṣe, àní àwọn nǹkan wọ̀nnì tí èèyàn ò sì ní lè ṣe, tó yẹ pé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, lórí ilẹ̀ yìí, lórí rédíò, lórí tẹlifíṣọ̀n àti ní gbogbo ìpéjọpọ̀ ní ibi gbogbo ní gbogbo àgbáyé, ohun kan náà tí àwọn èèyàn ò ní lè ṣe, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àwọn àrùn kò gbóògùn kó gba ìmúláradá báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ kúrò lórúkọ Jésù. Kánsà gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ ó gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ohun mẹ́ta ni a ti rí látinú ìwàásù tòní. Àkọ́kọ́, Bíbélì ni atọ́nà wa.
Bẹ́ẹ̀ ni.
Èkejì, ayé ń dúró dè ọ́ láti wàásù ìyìn rere. Ìkẹta, ayọ̀ tí mímọ̀ Kristi ó máa ń hàn nínú àti lóde fún wa. Àwọn èèyàn yóò mọ̀ pé a ti dá yàtọ̀ nípa ìfẹ́ wa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn nítorí pé Ọlọ́run bùkún fún wa. A gbàgbọ́ wípé ó bùkún ẹ̀yin náà. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa láti ṣàjọpín ìrírí yín, ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín.
Bákan náà, a fẹ́ fojú sọ́nà láti rí i pé a ní ìsopọ̀ pẹ̀lú yín, pàápàá jùlọ nínú ìpàdé ìsọjí kárí ayé tí ń bọ̀ lọ́nà. Ẹ fojú sọ́nà, ó sì dá mi lójú wípé Ọlọ́run yóò bùkún fún yín.
Ẹ ṣé púpọ̀.